Ńṣe ni ọ̀rọ̀ bẹ́ẹ̀lì tí wọ́n fẹ́ fún Tani Olohun dàbí aronilérò tó ń fúnni lákọ àjàsìn àti ẹni tó jẹ́ pé ó dájú débi pé ó fúnni ní okùn ìdí ọ̀pẹ ro. Ìlànà tó yí bóbó ní ilé ẹjọ́ fún wa lórí bẹ́ẹ̀lì Tani Olohun, a kò sì lè rí i rárá bó tilẹ̀ wù kó mọ, agbẹjọ́rò rẹ̀ ló mà sọ bẹ́ẹ̀ o. Aṣáájú ikọ̀ agbẹjọ́rò fún Abdulazeez Adébọlá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Tani Olohun, amòfin Adémọ́lá Bank, ti fèsì lórí awuyewuye eléyìí tó ń lọ lọ́wọ́ pé kí oníbàárà òun bẹ ikọ̀ olùpẹ̀jọ́ kí ó má bàa lọ sí ẹ̀wọ̀n níbi ìgbẹ́jọ́ tó yóò wáyé ní ilé ẹjọ́ ní ọjọ́ Ẹtì ní ilé ẹjọ́ Upper Area Court nílùú Ìlọrin ní amòfin Bank ti sọ ọ̀rọ̀ náà. Ó ní ẹgbẹ́ Ògo Ìlọrin tí ó pe Tani Olohun lẹ́jọ́ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti àwọn agbẹjọ́rò ẹgbẹ́ ọ̀hún ti sísọ lójú rẹ̀ pé àwọn ṣetán òun láti já mi lójú ọ̀rọ̀ ọ̀hún níwọ̀nba ìgbà tí Tani Olohun bá ti fi ẹnu túbá níwájú àwọn, tó sì kéde pé gbogbo nǹkan tóun sọ òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Báńkì jẹ́ kó di mímọ̀ pé àwọn ti fapá jánu ní ilé ẹjọ́ lórí àwọn ìlànà tó ní káwọn ó tẹ̀lé láti lè gba béèlì Tani Olohun, tí àwọn sì rí i pé nǹkan tó nira púpọ̀ ni. Bákan náà ẹ̀wẹ̀ ni agbẹjọ́rò ọ̀hún tó jẹ́ kó di mímọ̀ pé àwọn ti kọ lẹ́tà padà sí ilé ẹjọ́ ní ilé tí wọ́n sì buwọ́lù pé wọ́n ó tún àgbéyẹ̀wò ṣe lórí ọ̀nà tí wọ́n gbà gba béèlì Tani Olohun náà, tí ó sì ní kí àwọn padà wá tó bá di ọjọ́rú ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.